Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni Ilé Ifẹ̀ jẹ́ orírun Yorùbá?
A dúpẹ́ lọ́wọ́ ọlọ́ba Olódùmarè ọba. Ifẹ̀ ó jẹ́ ìkan nínú àwọn ẹ̀yà ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n kì í sorísun. Tí ì fi sorísun ni pé bí a bá ní Ifẹ̀ ní orísun Yorùbá, bí ìgbà tí àwọn tí wọ́n sọ pé Egypt àbí Saudi Arabia ni Yorùbá ti wá, yóò sì sí agboolé tí wọ́n ti ń sọ ọ̀yàn ní Adéwálé ńbẹ̀ tí wọ́n èé sọ Yorùbá tí mò ń sọ yìí. Èèyàn wo gbogbo kí ni ń bẹ ní ibi tí wọ́n fẹ́ pè lórísun yẹn. Yorùbá ní téèyàn fi máa kọ́ mọ̀ wọ́n ní aṣọ wọn. Gángan èèyàn wò sí orísun ibẹ̀ ní òfì. Èèyàn kọ́ bí sí orísun òfì sílé Ifẹ̀ ni. Ṣé wọ́n nílé àyàn, Àyàndolú, Àyànsọlá, ṣé wọ́n ní irú ilé yẹn ní ibẹ̀? Ṣé ẹ lè fi èdè Ifẹ̀ tẹ́ bá pè lórísun, ṣé ẹ lè fi lu gángan? Ṣé oyè tí wọ́n ń jẹ lọ́dọ̀ wa, ṣé wọ́n ní èésà? Ṣé wọ́n ní àwọn oyè Yorùbá? Ṣé irú ijó wọn ní ijó Yorùbá? Ṣé wọ́n ń ṣe ibẹ̀ ni wọ́n ti ń ṣe gángan? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ti ń ṣe ṣẹ̀kẹ̀rẹ̀? Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó. Ṣé wọ́n ń ṣe níbẹ̀? Síbẹ̀ lórísun ibi tí wọ́n ti ń ṣe àdìrẹ? Ṣé Yorùbá tá à ń lò yìí tó jẹ́ pé gbogbo Bẹ́kìtì, Ifẹ̀, Ìjẹ̀ṣà, Oǹdó, Ìjẹ̀bú, tí wọ́n bá sọ̀rọ̀, tá a bá sọ̀rọ̀ láàrin Yorùbá tó o fẹ́ jẹ́ kí wọ́n pè ọ́ láròkè, Yorùbá wo lọ gbọ́dọ̀ sọ? Ṣé wọ́n ń kọlà níbẹ̀? Ṣé àbùtàsí, àbàjá? Yóò wo gbogbo àwọn nǹkan báyìí ilẹ̀ yóò fi wò pé ṣé bẹ́ẹ̀ gan-an lórísun. Ilẹ̀ yóò mọ̀ pé àwọn ìlú ti ń bẹ. Ok, Ògún tọjọba ń fẹ́, ọmọ ìlú wo ni? Èkìtì ni. Ṣé kò ti sékìtì tẹ́lẹ̀ ni kí wọ́n tó mọ̀ pé Èkìtì lògùn? Ọba àlùfáà Aláyémọrẹ tọjọba kẹta nífẹ̀ẹ́, Ẹ̀fọ̀n Alàyè ló ti wá. Ṣé kò ti sẹ́fọ̀n Alàyè lèèyàn fi mọ̀ pé ọmọ Ẹ̀fọ̀n Alàyè? Ok, jẹ́ n tó wá sọ fún ọ, ọmọ Odùduwà ó lọ fẹ́ àwọn ọlọ́dẹ, àwọn ọdẹ kan, ìran yẹn wọ́n ń pè ní Òwu. Ó wá lọ fẹ́ ẹnìkan nù wọn, ènìyàn Adé fẹ́. Sówò tí máa wà ní tá a fi mọ̀ pé ìkànnù àwọn Òwu lọ lọ fẹ́. Ẹ́ kí ló dé tí obìnrin tọkọ jọba nílẹ̀ Yorùbá yìí wọ́n ń pè ní Lúwo? Ókọ̀ Òwò ni wọ́n fi sọ lóko ìlú Ìwó, Lúwo, kí a má bàa gbàgbé ibi tó ti wá. Ṣùgbọ́n tó sọnù fún Yorùbá ni pé kò sí àkọsílẹ̀ ẹ̀tàn before kó tó dípò Oòduà dé tó lọ sífẹ̀ ni ó lọ ọbẹ̀ ni o. Ibi tó sì ti lọ ọbẹ̀, ọ̀dọ̀ wa ń bì níbi àjùmọ̀lò, bí wọ́n bá ti ń sọ àjùmọ̀lò Yorùbá. Odùduwà fẹ́ àwọn ìyàwó tó jẹ́ pé ok, irú àwọn Ìjẹ̀ṣà nísìnyí, tí ìyá tó bí Ọwá, èdè tí ń sọnù, òun lọ́kọ́ máa rẹ̀ ní èdè Ìjẹ̀ṣà. Gbogbo àwọn ìyàwó tí Oòduà bá fẹ́, ìyá wọn lọ́tọ̀ àwọn ọmọ ìní fi ń Ṣàngó tí ó jẹ́ pé Núpé ni ìyá rẹ̀, ìyá rẹ̀ lọ sọ lóko tí ń jẹ́ Ṣàngó. So àwọn ìlú tí ń bẹ, ṣùgbọ́n ní ayé àtijọ́ Ifẹ̀ dàbí Èkó nísìn tí gbogbo èèyàn fẹ́ máa lọ, tí wọ́n fẹ́ lọ sí kíni, tí wọ́n fẹ́ lọ sẹ́yìn sọ pé orísun wa ní Èkó. So gbogbo àwọn ọ̀rọ̀ sì wà tá a tún sọ ní ọjọ́ mi, ọjọ́ rẹ̀ à ń túbọ̀ ní díẹ̀díẹ̀. Ẹ máa gbọ́, ẹ bá fẹ́ gbòòtọ́, A sọ̀túnmọ̀ Yorùbá fún ọ tí ọ̀sẹ̀ ń tọ́ mọ̀ rí, tí ọ̀sẹ̀ ń tọ́ gbọ́ rí. Orúkọ Odùduwà ń sọ fún ọ torí èmi ọmọ Odùduwà lè. Ọba tí Odùduwà sì jẹ́ ni a máa ń pè ní Aláàfin. Ní èdè Ifẹ̀ ni wọ́n ń pè ní Ọlọ́fin. Odùduwà Aláàfin ni. A tún máa sọ